Wọ́n ti fẹ́ wó Àgídìgbo Oríyọmí o. Ṣèyí Mákindé ti fẹ́ wó ọ́fíìsì Oríyọmí nílùú Ìbàdàn o. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ gbọ́, ṣé Ṣèyí Mákindé ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní ni àbí kí lóríyọmí Hamzat, kí ló ṣe fún Ṣèyí Mákindé tó fi fẹ́ gbé katapila láti lọ wó Àgídìgbo? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé ká wá gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí tí wọ́n fẹnu ara wọn sọ fúnra lára wọn o.
Ẹ má ti pa gan, ẹ wá wó Àgídìgbo gẹ́gẹ́ bí àdéhùn yín. Ẹ wá wò, ẹ gbé katapila wá, ẹ wá wò. Bó wù yín, ẹ lè kó aṣọ bọ àwọn èèyàn lọ́rùn gẹ́gẹ́ bí àdéhùn yín tẹ́lẹ̀ fẹ́ ṣe. Ẹ dá aṣọ yẹ́lò, ẹ kó bọ àwọn èèyàn lọ́rùn, ẹ gbébọn lé wọn lọ́wọ́, ẹ ní kí wọ́n lọ yìnbọn síbì kan. Ẹ ti bẹ́ẹ̀. Ẹ wò, ẹ wá wó Àgídìgbo. Èmi kọ́ ni mo ní Àgídìgbo. Àwọn ìyá onírú aláta tí wọ́n dáwó Àgídìgbo, wọ́n ń retí kẹ́ ẹ wá wò. Ẹ lè wó Oríyọmí, ẹ lè wó Oríyọmí, ẹ sì lè dín ẹyọ kan kù nínú àwọn tó nífẹ̀ẹ́ Oríyọmí. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé gbà tí mo bẹ̀rẹ̀, mo ní òṣèlú ọmọ wèrè, òṣèlú ajábí ó gbéjẹ̀kọ́ àná, òṣèlú tí fojú olóore rẹ̀ gúngi, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ rẹ́rìn pọ̀, òṣèlú tí gbàgbé ọjọ́ àjọ sunkún pọ̀, òṣèlú tí lọ́rẹ̀ẹ́ tuntun tí gbàgbé ọ̀rẹ́ tí wọ́n jọ ń bọ̀ látẹ̀yìn, òṣèlú tí fi bí dán ọ̀rẹ́ rẹ̀ wò, òṣèlú tí sọ ọ̀tá jóòní ìdọ̀rẹ́ lónìí wá sọ ọ̀rẹ́ jóòní tó gbé dépò di ọ̀tá, òṣèlú tí fi kú dán olólùfẹ́ rẹ̀ wò, òṣèlú tí kò mọ̀ wípé ẹnìkan ti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fóun rí, òṣèlú tí gbàgbé àti máa ṣe bọ̀, òṣèlú tí kò níbẹ̀rù Ọlọ́run, òṣèlú tó gbàgbé pé there is life after office, òṣèlú tó rò wípé ayé a máa tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ẹ máa ṣe lọ. Ẹ wo, inú ọ̀lẹ aṣíwájú ni mí, ṣùgbọ́n mo ṣe lẹ tó, mo dì mọ́ ọba tó lágbára. Mo fúyẹ́ lóòótọ́, ṣùgbọ́n mo rọ̀ mọ́ tó wúwo. Gbogbo ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò, ẹ lọ tọ́jú ẹ̀, ẹ má wọ̀ mọ́ títí tá àkókò fi tó tá fi ní ẹ máa wọ̀ padà. Ẹ̀yin tẹ́ fowó yín raṣọ yẹ́lò tó jẹ́ original yẹ́lò tiwa, ẹ má wọ̀ mọ́ tákòókò tá fi ní ẹ máa wọ̀ tí ó fi tó padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde nínú ẹgbẹ́ Accord, tẹ́ ẹ jẹ́ candidate gangan, yàtọ̀ sáwọn tó tò sẹ́yìn ará bíńjò ní tí ń rán wá tí wọ́n jọ lulẹ̀ papọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ candidate, tẹ́ ẹ ti di candidate nínú ẹgbẹ́ Accord, ẹ dákun, ẹ ṣe sùúrù báyìí. Èyí tó bá jẹ́ lẹ́ran nínú yín tí bá ń pẹran tà tẹ́lẹ̀, àdá tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ́fíìsì, mọ́ mu wálé mọ́ o. Ẹnu bá jẹ́ ẹlẹ́ran, ọ̀bẹ tó fi ń pẹran, tọ́jú ẹ̀ sọ ṣọ́ọ̀bù tó fi ń pẹran, mọ́ mu wálé mọ́. Wọ́n ń bọ̀ wá bá o, wọ́n ń bọ̀ lé yín o. Bíléèdì tẹ́ fi ń rè kánná, ẹ mọ́ fi inú ilé mọ́. Kó ní kálukú yóò sì máa wo agbègbè rẹ̀ kó tó sùn. Community tẹ́ ẹ bá ń gbé, ẹ lọ bá chairman community yín, Landlord and Landladies Association, ẹ lọ sọ fún wọn wípé ẹ dákun, ní community yìí o, mo ti kó bá yín o, ṣùgbọ́n ẹ foríjì mí o. Kí kálukú tó sùn lálẹ́, ẹ jẹ́ á máa wá gbègbè wa o. Kò sí tí wọn ò lè ṣe báyìí torí pé mò ń gbàdúgbò yín o. Wọ́n lè pààyàn, wọ́n gbókùú ẹ̀ wá o. Wọ́n lè lọ dáràn, wọ́n wọṣọ yẹ́lò lọ o, kán kọ orúkọ Oríyọmí sí lẹ́yìn o. Àwọn aráabí ti ṣe tán o. Wọ́n lanu wọn, wọ́n lá máa kọ́ nǹkan tuntun. Mo wá sọ fún wọn pé kò sí nǹkan tuntun tí wọ́n ń gbé bọ̀ wá bá rú wa. Kò sí nǹkan tuntun, kò sí nǹkan tuntun. Ọmọ iye ọdún tí mo fi kàròyìn iléeṣẹ́ rédíò OYO, kí.
Kí n tún tó lọ sámúlùdùn tó jẹ́ ti Rédíò Nàìjíríà, kí n tó máa lọ tàwọn aládàáni, kọ́lọ́hún tó ṣe tèmi náà fún mi. Kò sí nǹkan tuntun. Ẹ dá gbogbo àrà tẹ bá fẹ́ dá. Ìyìn sọ pé ìjọba àpapọ̀ o, ìyìn sọ ibi tí ìyìn sọ tí ń dà wá láàmú o, ṣùgbọ́n ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀, ìwọ tó ń dà wá láàmú mọ́ra rẹ̀ náà. I won't mention name, but I'm very sure wípé ẹni tó ń dà wá láàmú ó mọ́ra rẹ̀. So nínú ẹgbẹ́ òṣèlú, olóṣèlú kan kò ní jáde láyé kí èèyàn kan kó lóun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ẹ̀, kó wá sọ wípé kó máa lọ, kó má darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú òun. Ìbò wèrè wọn a máa kà á, ìbò dìndìnrìn tí ọmọ ifọ̀ àpò àti ìbò professor tọmọ gbogbo òwe, ìkọ̀ọ̀kan náà wọ́n kà. Ìbò dìndìnrìn ení, ìbò professor èjì. Bí professor bá tún dì síbi tí kò ṣe tó, wọ́n tún lè yọ̀bú ẹ̀ dànù. Tí dìndìnrìn bá tẹ̀ sínú ihò, wọ́n tún kà á. Kò sí òfin tó ní pé kí n lé anybody tó bá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú Accord, tó bá nígbàgbọ́ nínú tá à ń ṣe. Látìjọ tí Accord sì ti ń lọ káàkiri, látòrí Ọ̀yọ́ ń pè ọtí dórí Accord, ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan ń pẹ́ rí? Ẹ sọ fún wa rí bóyá àtàyàn kan ń pẹ́ rí? Bí èèyàn ń bá wa jà, á máa bá tiwa lọ ni. Bí èèyàn ń bú wa, á máa bá tiwa lọ ni. Ẹ tún ṣe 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 lórí state event, ẹ tún bú wa ń bẹ̀ ṣáà ní tó jẹ́ kí n wá wá sóde lónìí. Ó ṣeé ṣe, ẹ bá mi kọ́ tààrin dáadáa, ẹ dẹ̀ bá mi ṣe àyè. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ọlọ́run sì lè má jẹ́ ó ṣeé ṣe fún wọn, torí pé agbára Ọlọ́run nìkan òun làwa dì mú. Ó bá wu Ọlọ́run pẹ̀lú àdúrà ẹ̀yin aráàlú, ó lè má ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n bọ́lọ́run àṣeyí òwú tó bá tún fẹ́ ẹ̀sìn tákúrápá, ó ṣe òkúkú jẹ́ ó kún kékeré, tó lè fẹ́ ṣàlékún ìyà fún wọn. Ẹ̀yin èèyàn wa, tí Ọlọ́run bá wá fi ṣàdánwò, tó fàdánwò kún àdánwò fún wọn, tó fi gbà wọ́n láàyè tán fẹ́ ṣe tán rí tán fẹ́ ṣe ṣe, ẹ lè má tí ẹ bá rí mi, tí ẹ gbọ́ ohùn mi, tí ó jẹ́ pé àwọn wá bọ́ sórí media, wọ́n wá ń sọ oríṣiríṣi nípa mi, bóyá wọ́n rí mi gbé, bóyá wọ́n rí olódì mi gbé pamọ́, bó ṣe fẹ́ gbé mi pamọ́, tí wọ́n wá máa create narrations oríṣiríṣi lẹ́yìn tí wọ́n bá ṣe tán. Èyí tó jòdòdò bẹ̀ òun lèmi sọ fún yín lẹ́nu yìí, because ẹni tí wọ́n gbé pamọ́, tí wọ́n fẹ̀sùn kàn, tí wọ́n tì mọ́lé àbí tó sá lọ ní àkókò yẹn, àwọn lè máa sọ oríṣiríṣi nǹkan. They have money, they have some state apparatus, they have when I mean state here, I'm referring to country. When I mean state here, I'm referring to country. Don't misquote me. If you are trying to pick that words, come back and listen. When I mean state, I mean country. So I'm not talking about Unicorn State, Unicorn State. I'm not referring to Oyo State. When I mean state here, I'm referring to country. Because tó wà lọ́wọ́ local government, country ló ní. Ní tó wà lọ́wọ́ state country, state government, country ló ní. Ní tó wà lọ́wọ́ federal government, country ló ní. So the apparatus that belongs to all of us, tó bá wà níkàáwọ́ àwọn kan tí wọ́n sì fẹ́ jẹ gàba, tí wọ́n fẹ́ fi hàn pé àwọn làwọn wà ń bẹ̀, wọ́n lè lò ó lákòókò yìí. Tí Ọlọ́run bá ní kán rí lò tó fi kún àdánwò wọn, bóyá wọ́n gbé wa ńlẹ̀ ni o, àbí àyọjú síta, àbá wà níbì kan. Àkọ́kọ́ tí kẹ́ kọ́kọ́ nílẹ̀ mi ni pé Oríyọmí Hamzat, I will never say no to what I have said yes to. Mi ní ever sọ fún yín pé mi ò contest mọ́. I, Oríyọmí Hamzat, tí wọ́n bá pa mí pẹlẹbẹ, Mo sì ń contest ìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀mí mi ò sì ní tọwọ́ èèyàn kan bọ́. Tó bá yá, Ọlọ́run tó dá ẹ̀mí mi, tó fẹ́ kí n wúlò fáyé, tí mo bá ti wúlò fún ayé, tó bá tó tí mo bá ti jẹ́ iṣẹ́ tó rán mi tán, òun fúnra ẹ̀ ni ó mú mi sọ́dọ̀, torí wọ́n kọ́ ló dá mi. A pàdé nínú ayé ni, a pàdé nínú ayé ni. Èmi ò lè pa ẹ́, ìwọ náà ò lè pa mí. Ṣùgbọ́n tó bá yẹ pé gbàgbọ́ tí wọ́n ní ni pé ìwọ ó pa èmi nítorí tí ó tán, Ọlọ́run tí ò ní tán yóò jẹ́ kó o mọ̀ pé o ò lágbára láti gbẹ̀mí mi, torí ìwọ kọ́ ló fún mi. Gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń fira wa lọ́lọ́run lọ́wọ́. Mo dẹ̀ fún yín ní assurance. Tí mo bá ní kẹ́ ẹ tọ́jú aṣọ yellow yín kó lè padà mọ́, kó lè tuntun lọ́jọ́ tẹ́ ẹ wọ̀ ni, kó lè bá a tuntun lọ́jọ́ tẹ́ ẹ máa wọ̀ ni, kì í ṣe pé ẹ̀ ní padà wọ̀. Tí mo bá ti pè yín pé ó yá, ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ó lè dàárọ̀ lákì ní ó yẹ ẹ mú yellow jáde, ẹ mú jáde. Ṣùgbọ́n lónìí bí mo ṣe ń sọ yìí, ẹ tọ́jú ẹ̀, nítorí pé gbogbo ibi tí wọ́n bá ti rí, tí wọ́n bá ti fẹ́ establish ìwà ọ̀daràn, aṣọ yellow ni wọ́n mọ̀ sọ pé àwọn rí. Gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ ṣiṣẹ́ ọ̀daràn, kódà wọ́n lè tẹ̀mí, wọ́n ti tẹ̀ tán báyìí, wọ́n àti ìlú ni wọ́n kọ Ọ̀yọ́ ń pè ọ́ sẹ́yìn míì, wọ́n kọ Oríyọmí for governor, wọ́n wàá lọ fi dáràn. So ẹ̀yin èèyàn mi, for now, ẹ tọ́jú aṣọ yellow yín. Gbogbo aṣọ wa, ẹ tọ́jú ẹ̀ for now. Àwa fẹ́ ṣe dáadáa, àwọn fẹ́ jagun. Àwa fẹ́ kó wá káràlú jáde kan ṣe tó tọ́, àwọn fẹ́ jagun. Àwa ò ṣetán láti jagun. Bó kí ló fa wàhálà gan? Ṣé Oríyọmí is inconsequential? Oríyọmí ò lè dìbò wọlé. Oríyọmí is a noise maker. Oríyọmí ò jẹ́ nǹkan kan náà. Kí ló tẹ̀ fi wá sílẹ̀? Kí ló tẹ̀ pé gbogbo searchlight yín ò àwa lẹ́sẹ̀ tẹ̀ sí? Ẹ lè sùn lọ́sàn-án, ẹ lè sùn lóru nítorí Oríyọmí. Let the poor breathe. Àwa ni poor tó ń sọ yẹn náà. Àwa ọmọ aláìlẹ́nìkan, àwa tẹ́ ẹ̀ mọ́lé wa, tẹ́ ẹ̀ mọ̀nà wa, tẹ́ ẹ̀ mọ̀ ìyàwó, tẹ́ ẹ̀ mọ̀ ọmọ, tẹ́ ẹ̀ tó sọ pé ọmọ àlè ni wá, àwa ní abẹ́ gẹ̀ẹ́tẹ̀. Àwa tá a jọ nípínlẹ̀ Ọ̀yọ́ ni, àwa tán bí bàbá wa nípínlẹ̀ Ọ̀yọ́, tán bí ìyá wa nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá a mọ̀, tá a jọ mọ́ra wa, àwa ní, àwa ní, àwa tá a gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a ìsọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní, àwa tá a ń ṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́, tó yẹ pé gbogbo ohun tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ṣe ó kàn wá, àwa ní, àwa tí a bímọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní, àwa tá a dá iléeṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa ní, àwa tí wọn ò bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n tá a ti lò ọ̀pọ̀lọpọ̀ ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa ní náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Let the poor breathe. Ṣẹ́ra wa àti ẹ̀jà àti ẹ̀rẹ́dì láti jà rárá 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 rárá. Ó lè dọ̀la kán ní mo rà bọ́n fún yàn tó lè dọ̀la. Ẹ máa kọ́lẹ̀ o, kán ní Oríyọmí rà bọ́n fáwọn kan o, Oríyọmí ló rà bọ́n fún wọn o. Ìlówó aṣọ tẹ́ wọ̀ tó yẹ kí n á fún yín lọ́fẹ̀ẹ́ ilé rà fúnra yín. Níbo ní ìṣirò owó rà bọ́n? Ìmọ̀ bí ẹ ti ń tà, ìmọ̀ àwọn tó mọ̀ rà á. So kẹ́ ẹ tó bà dúkìá mi jẹ́, evidence yìí ẹ jẹ́ ó pé dáadáa. Ẹ lọ ilé ẹjọ́ ni. Ẹ mọ́kàn, ẹ mọ́kàn. Àti rí ọwọ́ yín, yes, àti rọ́wọ́ yín, àti rí ìwé tẹ́ ẹ kọ, àti rí gbogbo ẹ̀, àti mọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti ń carry it out, fine. But let me tell you, ìjẹ́ tá a jẹ wá sùn, tá a bá jẹ létí kú bẹ́ẹ̀, kàkàkà ní kan ní lẹ́nu. Bẹ́ẹ̀ ni, mo lè kéré, mo lè má jẹ́ nǹkan kan, mo lè má ní nǹkan kan, ẹ lè mọ̀ mí tán pé lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ mọ connection tí ń bẹ láàrin mi àtọlọ́run. Ẹ mètò tọ́lọ́run ní fún mi, ẹ sì mètò tọ́lọ́run ní fún mi lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ti jáde o. Eégún tó bá ti jáde kúrò láìwo. Mo ń contest o. I am not desperate, but I am determined. Let the people of Oyo State judge by their votes. Let the people of Oyo State judge by their votes. Forget about my personality. Forget about I don't have money. Forget about I don't have connections. All this cannot make someone a governor of a state.
The only thing tó lè sọ̀yàn di gómìnà ìpínlẹ̀, òun náà ni pé tọ́lọ́run bá sọ ọ́ dà, òun náà ni ó pàṣẹ fún àwọn tí ó dìbò tí wọ́n fi dìbò yan ẹni náà. Bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n kàn ń ṣe lásán ni o. You came with Gumi's matter, you are later exposed. You came with Sharia's matter, you are later exposed. Whatever you are bringing against Oriyomi Hamzat, Almighty God will expose you, and I will remain vindicated. Because I will never in my life, I will never in my life once again do anything in contrary to the will of God. I am not desperate. I will never be. But I am determined. I've already answered the call of my people. I've answered the clarion call. So nothing, nothing will stop me. Nothing will stop me. You cannot intimidate me. Yes, all this you are doing, wo, ẹ wo, kẹ́ ẹ ṣe kó mi máa bọ́ lójú mi báyìí. Kẹ́ ẹ rò pé ẹ ti win mi, never say die. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sáré sọ́tún sósì láti gbẹ̀mí mi. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Mo ti gbọ́ àti mọ̀ bí wọ́n ṣe rìn. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Tẹ́ ẹ bá gbẹ̀mí mi tán, tẹ́ ẹ ṣèjọba tẹ́ ẹ fẹ́ ṣe, ṣé ẹ kù síbẹ̀? Babangida lọ́dún 8, ó wà láyé lẹ́ni náà, ó sì wà láyé lẹ́yìn tó kú ìjọba. Ààrẹ Ọbásanjọ́, lẹ́yìn tó kú ìjọba, ó sì wà láyé àrínà. Ọmọlólú Olúnlọ́yọ̀, gómìnà Ọ̀yọ́ State, a sì rí wọn kan tó jáde láyé. Gbogbo wọn, you forgot there is life after office. Àbí ẹ̀yin ò fẹ́ lo life after office ni? Ẹ ti ń láyé bọ̀ kẹ́ tó débẹ̀, ẹ kún bẹ́ẹ̀ lọ́jọ́ kan náà ni. I am not ready to fight anybody. Wallahi, I'm not ready to fight anybody, but I will not fold my hands kẹ́ ẹ fi pa mí, kẹ́ ẹ fi bayé àwọn tó tẹ̀lé mi jẹ́. Ìwọ tó o bá jẹ́ Accord candidate, tó o bá torí eléyìí sá padà, ọ̀tá àlọ́síwájú ni ẹ́. Ìwọ tó o bá jẹ́ Accord follower, tó o bá torí eléyìí sá padà, ọ̀bàyéjẹ́ ni ọ̀yẹ́ sára wa tẹ́lẹ̀, ọ̀tá àlọ́síwájú ni ẹ́. Gbogbo schools tí wọ́n bá ti ní ẹ má ṣe meeting bí wọ́n ṣe ṣe ń jò ní, ẹ bọ́ bòmí kẹ́ ẹ lọ ṣe meeting bẹ́ẹ̀. I keep wondering, nígbà tá a fẹ́ ṣe declaration, a gbọ́ pé a rí yín tẹ́ ẹ sọ pé ẹgbẹ́ yín o, ẹgbẹ́ òṣèlú PDP ní yín o, ẹnìkankan ò gbọ́dọ̀ gbé mọ́tò fún Accord o. Kódà ẹ tún nàka àlébù, ẹ sọ̀rọ̀ sí mi direct pé ẹgbẹ́ Accord ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Kí lẹ kó mọ́tò yín wá ṣe ń jọ́tà ń ṣe primary Accord? Kí lẹ kó mọ́tò yín wá sí lẹ́ẹ̀fi mọ́tò di gbogbo bẹ̀ tẹ́ ẹ̀ já àwọn ẹlẹ́gbẹ́gun débẹ̀? Kí lẹ kó mọ́tò yín lọ ṣe ń bẹ̀? Àìdákẹ́kú, àìwòsàn dáràn. I may not have this opportunity to come out and for the outburst of this nature again. But I have to tell the whole world that irọ́ ti kúnlẹ̀, wọ́n ti ń gbé rọ́bọ̀. Tẹ́nìkan bá sọ pé ẹ òun ralẹ̀ lọ́wọ́ Oríyọmí, òun ò tí ì rílẹ̀ náà gbà, ẹ sọ fún un, tí ó bá ti rílẹ̀ gbà, kó ká sanwó owó ilẹ̀ rẹ̀ fún padà. Ẹni tó bá rílẹ̀ gbà, tá a bá ti fún nílẹ̀, kó lọ lulẹ̀ tá a fún un. Ẹni tí ó bá rílẹ̀ gbà, kó sanwó, ká sanwó ilẹ̀ rẹ̀ fún padà. Èmi ẹ ṣe talẹ̀talẹ̀. Ńgbà àwọn gbà yín náà ni mo rò pé bó láṣẹ ṣe tá a fi stop gbígbà yìí. Èmi kọ́ ni mo talẹ̀ fún yín, èmi kọ́ ni mo mọ̀ gbà tẹ́ ralẹ̀ bọ̀. Èmi ní mọ̀ ṣe case case ilẹ̀ lọ́sàn-án lóru torí ọmọ fọ́ mi. Ńgbà tó pọ̀ jù náà, mo ní ẹ jẹ́ kí n bá yín wálẹ̀ kan kẹ́ ẹ rà kẹ́ ẹ mọ̀ táwọn ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n sì gbá wa náà ni, wọ́n sì borí ilẹ̀ tá a ti rà, tá a ti fún yín, wọ́n sì clear rẹ̀, wọ́n wó gbogbo pillar wa, and we are not ready to fight. La ṣe ń wá bò mí fẹ́yìn tó bá kàn kẹ́ ẹ gbalẹ̀ yín. So the only thing anybody lè jáde sọ ń pa Oríyọmí Hamzat kò jù bẹ́ẹ̀ yẹn lọ pé ah, ilẹ̀ wa o, gbogbo yín la sì ti bá sọ̀rọ̀ tá a fún níbi ibòmíì pé o ìgbàyàn rí, ìyìn solówó, ìyìn èso lòsì, Ìwọ̀n tí mo ní ó tó mi, mi ì sì gbé. I have never lived large in my life. Ìwọ̀n bí mo ṣe mọ náà ni mo ṣe ń gbé. So tẹ́nìkan bá wá dé lónìí tó lè mí rà bọ́n fún yàn, ń bí léèrè wípé ẹni tó o ní mo rà bọ́n fún yìí, tó o ní mo mú mọ́dọ̀ yìí, àwọn tàná, ṣé wọ́n gbé wọ́ pa nítorí pé wọ́n rí lọ́dọ̀ ẹ̀ àbí wọ́n rí lọ́dọ̀ ẹ̀ rí? Ká mú fọ́tò jáde. Màá béèrè wípé àwọn tàná o, ṣé wọ́n gbé wọ́ wọn pa ọ́ nítorí pé wọ́n rẹ́ni lọ́dọ̀ ẹ̀ àbọ̀n rí lọ́dọ̀ ẹ̀ rí? Àbílẹ̀ mélòó wọ́n wó mọ́ àwọn tó tẹ̀lé ọ lórí ńgbà náà? Asámẹni tó wà ní prison gbà yẹn tó yẹ pé ká lè lò wọ́n la fi lọ mú wọn jáde. A dẹ̀ mú wọn jáde, a lò wọ́n tán, a sì dá wọn padà bẹ́ẹ̀. Àmọ́ now, and this man you are talking about, tó bá darapọ̀ mọ́ Oríyọmí ń sìn, ó tóṣù mélòó tó darapọ̀ mọ́ Oríyọmí? Oṣù mélòó ló fi wà pẹ̀lú yín tá a fi dìbò, tá a fi wọlé? Báwo máa ṣe ní mi ò mọ Súrì nígbà tí èsì pórí mi gbálẹ̀? Èmi èsè afọ́fun gbèmù, èmi èsè àpọ̀dà èèyàn. Mo mọ Súrì dáadáa, mo mọ̀ dáadáa, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn àìjọ sọ̀rọ̀, ojú ẹ̀ máa le. Ẹnu iṣẹ́ la ti máa ń pàdé. Èmi ó wà lẹ́nu iṣẹ́, ń máa sọ̀rọ̀, ń mọ̀ pé ẹni tí ẹ dìbò fún ní lọ́dà jù láyé o. Òun náà wà lẹ́nu iṣẹ́, yóò mọ parade pé kán máa attack wa bá a ṣe ń sọ̀rọ̀. Bàbá sì jáde tán attack wa, àwọn náà wọ́n máa wà ń bẹ̀, àwọn náà wọ́n máa wà ń bẹ̀. Bọ́lọ̀ ni ọ̀pá wa yìí, àwa yìí, Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn náà. Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn, ó jọ yé wa ni náà. Ọlọ́run ni ọ̀pá mi láwọn àyè kan tó yẹ mókè o nígbà náà. So kí ni wá dé tí màá sọ pé mi ò mọ Súrì? Àwọn tí mo mọ̀ gan pọ̀ nígbà náà, torí pé òun ni mò ń rí sìn ni mo sì sọ pé mo mọ̀. So kí ni wá dé tẹ́wàá wá gidigbo tẹ́lẹ̀ mọ̀ ṣàyàn lágídígbò nítorí pé ọ̀rẹ́ dọ̀tá lónìí? Kí ni wá dé tẹ́ mọ̀ dààmú tèmi pé mo ṣe jáde? Ṣẹ́ṣẹ̀ ni àbájọ ládéhùn pé èmi ò ní jáde láéláé? Àbájọ ládéhùn tẹ́ ti plan life mi pé kò gbọdọ̀ jù báyìí lọ? Ẹ̀yin èèyàn wa, wọ́n ti pè mí ní pàǹtí àtàgídìgbò. Mo mọ bí lẹ́tà ti lọ pàǹtí, mo mọ ẹni tó ní wọn ó pè mí, mo dẹ̀ mọ tí wọ́n ti hún lẹ̀dẹ̀ mí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí n lọ kí n má déjọ́ náà. Ó ṣeé ṣe kán má fi mí lẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, ṣùgbọ́n tí mo bá fi lọ pàǹtí tí ń dé níjọ́ náà, gbogbo ohun tí wọ́n bá ń sọ pátápátá nípa mi, Ọlọ́run tó lẹ́mìí mi, mo fi búra fún yín, irọ́ ni. Gbogbo aburú tán bá sọ nípa mi pátápátá, irọ́ ni. Nítorí pé ọgbọ́n yẹn ni pé nígbà tí wọ́n bá gbèyàn lẹ̀, bíi ká fi ẹ̀sùn intimidation kàn yàn, ká fi ẹ̀sùn èwo tún ni ná, ká fi bí ẹ̀sùn ẹnu, ká fi ẹ̀sùn threat kàn yàn, ká wá lọlé ẹ̀, ká láa rí nǹkan nígbà tó ń fúnra rẹ̀ kò lè attest pé lóòótọ́ la rí nǹkan, kó wá padà di pé tá à ń rí inú pépà ní blackmail, tá à ń rí inú pépà ní what do I call it, robbery. N tá à ń rí inú pépà, tá à ń rí lórí social media ní robbery, n tá à ń rí ní kidnapping, tí ó dẹ̀ sẹ́ni tí ó question irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nobody to question it, nobody to come out and question such accusation. Who will come out? Everybody. Ẹ̀rù bà everybody, ẹ̀rù bà everybody. You are celebrating this destruction. Ẹ̀rù bà everybody, and ẹ̀ tá a fẹ̀sùn kàn ò lè jáde mọ́, kò lè bọ́ ta mọ́. Ẹ̀ tá a fẹ̀sùn kàn láti pé ká yóò tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀, ajá tá a bá pa bọ̀gún, orúkọ burúkú lákọ̀ọ́kọ́ sọ. Àwọn tí wọ́n wà látìmọ́lé gan, ṣé wọ́n lè sọ nǹkan kan? Ṣé ní orílẹ̀-èdè tó ní ìlọsíwájú, ṣé ìfìyàjẹni nípa ní ẹni afurasí fi máa jẹ́wọ́ ni? Báwo ni irú àwọn tí wọ́n ti mọ́lé, tí ayé ọ̀gbọ́ side wọn, láì gbé lọ sílé ẹjọ́, tí ò dẹ̀ sí lọ́ọ̀yà tí ó yọjú?
For more than 48 hours. Something that does not supposed to be more than 24 hours, for more than 48 hours, tó ń lọ bí ọjọ́ 5, ọjọ́ 6, nobody, they were not taken to court, nobody said anything. Tá a dẹ̀ lọ wọlé wọn, tẹ́ni ẹ̀ dẹ̀ wà ń bì kan nísìn tí ò lè sọ̀rọ̀. Ṣé báwo láràlú ṣe fẹ́ gbọ́ side ẹ̀ bóyá ó jàre àbọ̀ jẹ̀bi? The letter you sent to me, I saw conspiracy. I keep wondering that when do I started conspire with anybody for anything? And I know where your conspiracy is going. I'm saying this to the whole world. Tí ẹ bá rí Oríyọmí tí mo bá lọ dá wọn lóhùn, I'm a law-abiding citizen. Police has never called me. They have never invited me and I will not show up. No, if anybody tell you that, it's a lie. I am not around now. If you see the background of where I am, I am not in Ibadan. Neither I'm very close to Nigeria, but I'm outside the country. I may come back today, I may come back tomorrow. Tí mo bá dé, I will show up. Tí n bá tí dé, tọ́jọ́ yẹn fi pé, màá padà wá show up lọ́jọ́ tọ́jọ́ yẹn bá pé. I am coming. But when I get to you, fear God. Be just. Fear God and be just. Think of yesterday that you are not in this position, and think of tomorrow that you will leave that position. Gbogbo orí kọ́ náà máa ń yàn jẹ o. Gbogbo orí kọ́ náà máa ń fìyà jẹ o. When I get to you, I may not have the power. But I'm saying this before I even visit your office. When I get to your office, do it right. Don't try to put me somewhere and you will be giving the whole world another narrations that I will not have the opportunity of coming out and say my side of the story. This is injustice. It is injustice whereby we keep somebody allegedly, the suspect. You keep a suspect without taking him to court, and you started destroying his or her property. You started creating stories about the person. You started addressing press about the person. Say gbogbo tó wù yín. It is not fair. Fear God. Fear God. We are coming with fear of Almighty God. We are not coming for any religion. We are not coming for any tribe. We are not coming for any particular personality. We are coming with the fear of God. We are coming with the fear of God. We are not desperate. If people vote for us, we will get there. We will govern the state and we will do well. That has been in our mind from the beginning of this movement. This is movement. It beyond political party. We saw your handwriting on the wall during the primary. God is bigger than everybody. He put every one of us where we are today, and He has planned of where He's taking us to. Forget about the power you have. God is most powerful, omnipotent. Is the most powerful. He has the power. He can use it anyhow. You remember how he killed Abacha? Heaven does not fall. Ẹni tí Abacha ti forúkọ ẹ̀ sí list pé òun ó pa, lọ́jọ́ tó yẹ kó pa á l'Abacha kú, ẹni ẹ ló padà jẹ ààrẹ orílẹ̀-èdè, head of state, nígbà tí Abacha kú tán. Ẹ má máa gbàgbé Ọlọ́run. You are getting carried away too much. Forget. Gbogbo ohun tó bá wù yín ni ẹ ṣe lónìí, ìwà tó bá wù yín ni ẹ wù, aṣọ tó wọ̀ yín ni ẹ wò, ẹ bá yéèyàn jẹ́ bó ṣe wù yín. Ẹ sẹ́ni tó nílé dẹ́n tí ò ní mọ́, you have the power. Ẹ sọ lówó dolo sí, you have the power. Ẹ bà àwọn èèyàn lórúkọ jẹ́, ẹ ṣe tó wù yín. Ẹ̀rù ọba mi, ẹ̀rù ọba mi. Ó yẹ kẹ́ ẹ rántí mi lánàá, kẹ́ ẹ mọ irú èèyàn tó Oríyọmí jẹ́. Ẹ̀yin náà gbé ti yín dénú, you are welcome. Bọ̀pẹ́ ilé lèmi padà, no. Ẹ wo, bó wo aráàlú kan dìbò fún mi, I don't care. Bó wù wọ́n kán má dìbò fún mi, I don't care. I have nothing to lose. Ìtàn ti sọ pé mo jáde báyìí, mo dá wọn lóhùn. Ìtàn ti sọ, ó ti wà kíkọ́ lẹ̀ báyìí pé wọ́n pe Oríyọmí, Oríyọmí down. Tẹ́ ẹ bá dìbò fún Oríyọmí tó wọlé, tó ṣe dáadáa, ìtàn ti wà ń bẹ̀.
Tí ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ dìbò f'Oríyọmí tó padà wọlé, ìtàn ti wà ń bẹ, ọmọ rẹ̀ ó ba lọ́la. Ẹnu mi gbọ́rọ̀ láti máa sọ̀rọ̀ bó bá ṣe wulẹ̀ kórí, because when you called me, I answer you. When you asked me to come and serve you, I presented myself before you and I humbled myself before you that I am here, I am ready to serve you. So do not try, see. Anyway, ẹ má wọ aṣọ yellow kiri mọ́ for now. Ẹ tọ́jú ẹ̀. Ẹ̀yin tí wọ́n bá mọ̀ máa accord ní gbogbo community yín, ẹ report ara yín fún community yẹn kó tó di pé wọ́n wá gbé nǹkan sí community yẹn, kó tó di pé wọ́n pààyàn, wọ́n wá gbókù ẹ̀ síbẹ̀. Èyí lè sọ pé mi fẹ́ mọ nǹkan tuntun. I will learn new thing. What is the new thing that you want? You old politics ló sì ń play. That bitterness ló sì ń play. Òṣèlú burúkú tí ò ní gbé yín débì kan ló ń play. Òṣèlú burúkú, òṣèlú asọ́nidèrò ẹ̀yìn ó ló ń play. Ló sọ pé I will learn new thing. Ṣé ayé àwọn Awólọ́wọ̀, ayé àwọn Akíntọ́lá, wọn ò mọ pààyàn kan mọ gbé sẹ́nu ọ̀nà, wọn ò yọ páàtì ara yẹn, wọn fi síbì kan? You are now telling me I will learn new thing. Ìbẹ̀ yín kó oògùn olóró káàkiri, ẹ̀yin kó bọn káàkiri, ẹ fẹ́ máa kó sínú ilé àwọn èèyàn káàkiri, àbí? Tí ò bá sọ orílẹ̀-èdè tó rí bó ṣe rí, ó yẹ kán ṣe thumbprint ara àbọ̀n yẹn, kán wo ọwọ́ tó kàn last, kán ṣe investigations, kán wo ta ló gbébọn bẹ̀, ta ló lò ó. Òṣèlú burúkú lẹ̀ ń play, òṣèlú òṣì. And I come to realize the reason why some people are even fighting me. That why do I join politics? You have a very good name. We love you. Why do you want to join them? But if you refuse to join these people, this is what they will be doing. They are the one controlling our life. Àwọn náà ń pàṣẹ ayé wa. Àwọn náà ń pàṣẹ ayé wa. So wọ́n kàn lè jí kán mùmúkúmu wọn tó ń yí wọn lórí ìkádẹ sọ pé gbogbo èèyàn mọ́ jáde lé mú lónìí o. We don't have the right. Tábàtẹ̀ máa question àkọ́kọ́ wà nínú ìyàkọ́ dé kóòtù náà tílé ẹjọ́ kọ́kọ́ ṣe. Me, I am not, see, I cannot be intimidated o. Ah, all this cannot send me back o. But you know me now. Shebi you know me. Why are you doing this? You know me now. Ah, you know me now. Ah, see, Oriyomi can just be intimidated just like that. I can never compromise. It is not in my dictionary. I can never compromise. I'm a man. Ilé ayé ìranù ni. Mo mọ èjì mi. Tí n bá rẹ́ni tó dàgbà tó gbódé sí, ẹ̀rù máa ń bà mí ni. Tí n bá rántí àwọn ẹgbẹ́ mi tí wọ́n ti lọ, ẹ̀rù máa ń bà mí ni. Tí Ọlọ́run bá ṣe nǹkan fún mi tó bá pọ̀ tí mo ní, "Ah, Ọlọ́run, mo dúpẹ́ ọkùnrin mọ̀ ṣe," màá máa rántí ìgbà tí ó tán, màá sì máa rántí ẹni tí ò ní. Ẹ jẹ́ kí aráàlú sọ bóyá wọ́n fẹ́ mi àbá ń fẹ́ mi. Wàláhì, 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 ìní nǹkan kan láti lose. Mélòó nù yín ló jẹ́ pé aráàlú ní ń raṣọ láti ṣe campaign rẹ̀? Wọ́n tún ṣe aṣọ tán, wọ́n tún wá fèmí náà copy pé tìyín ni o, ẹgbà. Wọ́n tún fún mi lówó. Ọ̀yọ́ ń pè ọ̀hà àpótí wà ń ta. Tán bá download ẹ̀ tán, wọ́n gba ID card wọn. Wọ́n ó kéré jù, owó tó lè fi bẹ̀ ó kéré jù 1,000 ni. Mo ti rẹ́ nìkan tó fi ₦2, ₦5 million bẹ́ẹ̀. Òun nìkan ó dẹ̀ fi ₦5 million bẹ́ẹ̀. Ó lóun ti ń wọ́nà tóun ó gbà reach mi. Òun fẹ́ kí project come into reality torí òun mọ̀ mí dáadáa. Wọn á bẹ lọ́hùn. Àtẹ̀mí ni o, àtẹni tó gbélẹ̀ ni o, àtẹni tó gbéra rẹ̀ lẹ̀ ni o, àtẹni tó pretend ni o, àtẹni tó mílẹ̀ ni o. Ìbò tá a fẹ́ dì ní 2027 lọ́yọ̀ State, Ọlọ́run á bẹ̀ ọ́ ni o, wá fi agbára rẹ̀ hàn. Má jẹ́ kí ẹnìkan ṣoṣo tá a bẹ lọ́hùn kó wọlé lẹni tó nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn wholeheartedly, tí ó pretend, tí kìí ṣe pọ́rọ̀ ẹnu ẹ̀ lásán lẹ̀ ń gbọ́, tó mean well fún òṣìṣẹ́ ìjọba, tó mean well fún pensioner, not a pretender, tí kìí ṣe pé yóò mọ ya pensioner lówó tí ó kú òun bẹ́ẹ̀ tán, tí pensioner ó padà bí tí wọ́n ti ń bọ̀, that is going to make a law of the state that will defend the pensioner, that will prevent the pensioner, that will support the pensioner, that whether he likes it or not, the pensioner will smile every month. That person, Ọlọ́run bá gbé síbẹ̀. Ẹni tí wọ́n pé àtìyá lọ́jà ni o, àti oníṣòwò ni o, àti oníṣẹ́ ọwọ́ ni, àtàgbẹ̀ ni o, Tó jẹ́ pé ó ní plan fún wọn, genuine plan, I mean genuine plan, tó jẹ́ pé orúkọ rẹ̀ ló kàn fẹ́ fi ilẹ̀, kì í so lè tó fẹ́ kówó. Ọlọ́run, ẹni ẹni ojú ọ wọlé ìdákọ̀ mi o. Ọlọ́run, ìwọ lọ mẹ́ni yẹn nu gbogbo àwa tá à ń contest, ìwọ lọ dẹ́ni yẹn mọ̀ tó jẹ́ pé he's coming genuinely, he's not a pretender, he mean the business, he wants to do well. Ọlọ́run, gbogbo ọ̀nà bá wa prevent ẹ̀. Tí wọ́n bá fìbọn lé, má jẹ́ wọn ó rí pa. Àwọn bá bá ràn yàn sí, má jẹ́ wọn ó rí pa. Tí wọ́n bá lo agbára lé lórí, sọ agbára wọn dọ̀lẹ. Irú ẹni bẹ́ẹ̀, inú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá, ìfẹ́ dákọ̀ ẹgbẹ́ torí àwọn ẹgbẹ́ kan náà wà tó yẹ pé wọ́n ní candidate, ṣùgbọ́n mo lè má tètè rántí ó kọ wọn kí n má wà bias. Irú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá, Ọlọ́run bá sọ di gómìnà. Ṣùgbọ́n àwọn tí ò ní kan ṣe, àpapín ni wọ́n fẹ́ ṣe. Ọ̀tọ̀ ni tó wà nù wọn, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fáráàlú. Wọn nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ìkà ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan wọ́n bá bọ̀. Ẹni tí kódà kò jẹ́ mi náà ni, ẹni tí ìbá jẹ́, ọlọ́mọdé ọ̀wọ́lé. Ẹ̀yin èèyàn wa, àdúrà yẹn ni ẹ máa bá wa ṣe. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń jí, tẹ́rù bá ń bà yín pé ọ̀rọ̀ òṣèlú yìí, àdúrà yẹn ni ẹ máa bá wa ṣe. Ọ̀pínlẹ̀ Ọ̀yọ́ yìí, pace setter ni wọ́n ń pè é. Bá wa fi set pace lórílẹ̀‐èdè Nàìjíríà, kíkiní yẹn ó máa dá sí i. Ìfọwọ́sowọ́pọ̀ àtìlẹ́yìn tí Oríyọmí yìí tí mo need, mo ṣàdúrà generally o, tèmi ni mo fẹ́ sọ yìí o, àtìlẹ́yìn tí mo need financially ni, lọ́dọ̀ àwọn alágbára ni, lọ́dọ̀ àwọn tọ́lọ́run ti gbágbára fún ni, lójú ayé ni àbí lójú oorun, nípínlẹ̀ Ọ̀yọ́ ni àbí national, ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni, Ọlọ́run ó pàṣẹ fún ọ̀rọ̀ lọ́kàn, ó jọ ọmọ òdodo ni. Ìjọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ó pàṣẹ fún òjò òdòdó mọ́ ni. Gbogbo bíkíbi tí wọ́n bá wà, tó bá jẹ́ pé àníyàn tó dáa la ní, má jẹ́ tún gbé sórí ara mi, gbogbo ẹni tó bá láníyàn tó dáa lódodo, Ọlọ́run darí ẹ̀mí wọn sọ́dọ̀ rẹ̀ kí wọ́n tẹ̀lé. Ẹ̀yìn sọ jù bá ń lọ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, ẹ tọ́jú aṣọ yẹ́lò. Ogun ti dé o lórí ọ̀rọ̀ àìpá jáde o, wọ́n ti sọ di nǹkan míì o. Ẹ tọ́jú aṣọ yẹ́lò yìí. Ẹ̀yin ẹ lè mọ pa Accord dáadáa, ẹ mọ ẹ sì padà sí ìpàdé ẹgbẹ́ Accord, ẹ mọ̀ sí ìpàdé yín dáadáa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má wọṣọ yẹ́lò lọ mọ́, ẹ má wọṣọ yẹ́lò lọ mọ́. Ẹ dẹ̀ tọ́jú aṣọ yẹ́lò yín. Àdúgbò tẹ́ ẹ̀ ń gbé, gbogbo èmi ni honourable candidate ní House of Rep ní senator wa ní, kálukú yín, ẹ jọ̀ọ́, ẹ kàn sí àwọn community yín, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ ti karabòṣèlú o, ibi tó ipò tẹ́ ẹ wà ní o, kí wọ́n dákun o. Tí wọ́n bá fura sẹ́nìkan ládùúgbò tí ń rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, bóyá fẹ́ ju nǹkan lẹ̀ ni àbí lẹ́gbẹ̀ẹ́ ilé yín àbí community yín, kí wọ́n dákun, kí wọ́n bá yín pè wọ́n. Àwọn eléyìí tún burú ju gba ayé Akíntọ́lá àtàwólọ́wọ̀ lọ o. Àwọn eléyìí burú ju sọpẹ́ sàkúkọ́ lọ o. Ó ti di ogún ìdílé o, ẹ̀mí èèyàn kò kàn wọ́n mọ́ o. Ẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọn. Tán bá ní àwọn wo ni, èèyàn sá sọ pé kò jù bá ń lọ. Ìgbà tó Oríyọmí sọ̀rọ̀, kò dáko èèyàn, kò dẹ̀ sọ pé àwọn kan ni, ṣùgbọ́n àwọn tó ń tọ̀hún wọ́n mọra wọn. Ẹ̀rà sọ bẹ́ẹ̀, ẹ̀rà sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ dákun torí Ọlọ́run. Lẹ́yìn yẹn, ẹ bá ní nǹkan kan lé, kódà bí kóńdó bá tóbi jù nínú ilé yín, ẹ bá mú kúrò nínú ilé o. Àdá ni, ọ̀bẹ ni, èmi ọ̀mẹ́ tó níbọn nú yín o, ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n bá lè rọ́mọ yín lẹ́mìí, tẹ́ ẹ bá níbọn, tẹ́ ẹ dẹ̀ gba license, ẹ tọ́jú ìbọn yín nínú ilé, ẹ má gbé kúrò ńbẹ̀. License yín yẹn ní kẹ́ ẹ tọ́jú sọ́dọ̀ lọ́ọ̀yà yín. Níjọ́ wọn bá sì ti dé, lọ́ọ̀yà yín ní kẹ́ ẹ pè kó mú license wá, kó gbàbọn yín fún yín. So ẹ sì mọ iye ìbọn tó bá wà nílé, iye ẹ̀ náà ní ọta tí ẹ kó lé o. Ọta tí ìbọn yín ọ̀bá lò, wọ́n bá ń tọ́jú ẹ̀ dọ́là, ẹ má kó lé o. Gbogbo àwọn tí ó yẹ ká lọ sábà ni wọ́n ti ń sá lọ yìí o. Ọlọ́run ó ṣàánú wa o, Ọlọ́run ó ṣàánú wa o. Ẹ máa ṣe campaign yín lọ, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́nú, ẹ sì fi yé gbogbo ayé pé n tẹ́ ẹ mọ Oríyọmí sí, kódà Oríyọmí dáa jù bẹ́ẹ̀ lọ ń kọ̀kọ̀. Gbogbo dáadáa tẹ̀yin fi máa ṣàdúrà fún mi yẹn, èmi tún máa bẹ lọ́hùn pé kọ̀kọ̀ mi lè tó ẹ pé òun lọ́lọ́run nìkan rí gangan, ó tẹ́ mi lọ́rùn kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ. Kọ̀kọ̀ mi tó yẹ pé Ọlọ́run nìkan lórí, ó wù mí kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ. So gbangba yẹn tún kéré.
Inú àánú tọ́lọ́run ṣe fún mi nípa kọ̀kọ̀. So fún di eléyìí, mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé tí wọ́n bá ti ṣèṣe wọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe media wọn, propaganda wọn, gbogbo àwọn tán sanwó fún, àwọn ọ̀rẹ́ tó dọ̀tá lójijì nígbà tí nǹkan jowó jowó lọ, àwọn òrówó ná, ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run. Ẹ dákun, tán bá ti jáde pẹ̀lú propaganda yẹn, Oríyọmí ṣe báyìí ni, Oríyọmí ṣe tọ́ ni, Oríyọmí ṣe kinní ni, ẹ pè wọ́n, ẹ mọ́ rán wọn létí pé mo ti sọ ṣáájú àkókò yìí, mo ti sọ ṣáájú àkókò yìí. Ọlọ́run ó ṣàánú wa o, Ọlọ́run ó gbàdúrà wa o. Lẹ́ẹ̀kan sí, àwa ò sá padà o. Come February 20, January 2027, my senators, my House of Rep candidates, they are coming out to vote and they are going to win by God's grace. Senator Bola Ahmed Tinubu, òun ni candidate tiwa l'Accord, òun náà làwọn ó dẹ̀ ṣiṣẹ́ fún. Ẹgbẹ́ téèyàn rí ó gbé wá, Bọ́lá Ahmed Tinubu làwa ó tẹ̀lé, ńlẹgbẹ́ Accord fẹ́ lò. Àwa rẹ̀ ní party people ni wá, ẹgbẹ́ Accord, Bọ́lá Ahmed Tinubu la lò, á sì dìbò wá fún un. Lẹ́yìn yẹn, gbogbo senators wa, gbogbo rep wa, ó di wọ̀ l'Accord. Kò dé ní tó bá di February, after 2 weeks tá a bá ṣe yẹn tán, ìnáwó wà dìbò Oríyọmí Hamzat. Gbogbo honourable, state honourable pátá, ẹ̀yin ẹ sáà máa tẹ̀ s'Accord. Ìbò taráàlú nù, kì í ṣe torí Yomi Hamzat. Ìyẹn la pè ní ìbò aráàlú. Ìbò aráàlú la fẹ́ dì ní 2027. Àníbọn o, àládàá o, àní kóńdó, àníkùmọ̀, àwọn èmu kókè o, àwọn ìpáàyàn o. Iṣẹ́ tá a mọ̀ mímọ̀ òun náà ní kí n máa gbẹnu sí mic, iná lẹ sì fi ń bú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ní mọ́ jáde tẹ́lẹ̀, mo dúpẹ́ lọ yín, ẹ ṣeun o. Òṣèlú tẹ́ fi ní mọ́ jáde rè o, ẹ fẹ́ wọn ó dipo sásọ àlámì ni o. Ṣùgbọ́n a ready tó bá jẹ́ pé tọmọnìyàn láti ṣe dáadáa pẹ̀lú orílẹ̀-èdè wa, a ready, a ready. Ọlọ́run náà ló lórúkọ yẹn, ó dẹ̀ mà níyàn tá a fi wá, kò ní jẹ́ kápá àwọn ká wa. Ọlá mọ́ṣálá ọlá quwwata illa billahi aliyul azim. Jésù Olúwa wa, àmín. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣeun, ẹ ṣé. Tó bá yẹ pé lóòótọ́ lẹ wà nínú campaign 2023, níbi tí àwa tá a nígbàgbọ́ nínú Ṣèyí Mákindé, níbi tá a péjú pésẹ̀ sí, tí ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, I was with microphone. Èmi ni mo gbé microphone lọ́wọ́ tí mò ń ṣe MC, tí Saheed Òṣùpá àti Táyé Currency wà lórí stage. Babaláwo ló ń ṣàdúrà lọ́wọ́, àṣàdúrà mùsùlùmí, àṣetì kìrìsìtẹ́nì. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́ ń kí ẹsẹ̀ Ifá tó ń fi lé àdúrà tó ń ṣe. Ó ní a rí òkò tó ń wọlé sí orí stage wa, ìbọn náà bẹ̀rẹ̀ sí ní dún tí wọ́n yìnbọn síbi tá a wà. Babaláwo tó ń ṣàdúrà lọ́wọ́, wọ́n ju mic lẹ̀, wọ́n kúrò lórí stage. Mi ì rí Saheed Òṣùpá mọ́. Olórin làwọn, bóyá wọ́n ti kọrin tí wọ́n wá kọ tán. Ẹ mọ̀ pé àwa ti ń ṣètò lọ. Saheed Òṣùpá àti Táyé Currency, kálukú wọn ti wà láàyè wọn, àwa ti ń ṣètò lọ. Ìgbà yẹn nìbọn ń dún tí gbogbo ẹ̀ ń ṣe. Mo rí àwọn ọlọ́pàá, wọ́n pa kuruku sí àyè kan láti dáàbò bo àwọn èèyàn ńlá tó wà ńbẹ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ máa sá lọ. Ìgbà yẹn lórí Yomi Hamzat mú microphone pé ẹ má sá lọ, ẹ dúró, kò sí wàhálà. A pé agbo padà, à ń ṣe campaign wa lọ. Ọjọ́ yẹn mo mọ Sùrájù ìlú péjú. So tí mo bá wá jáde pé mi ò mọ̀, mo parọ́ ni. Ṣùgbọ́n o, àti rọ́wọ́ yín o, ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. Intimidation is out now. Èmi kọ́ ni mo ní àgídìgbò. Ẹ lọ fàgídìgbò dára tẹ́ bá fẹ́ fi dá. Gbogbo à ń kógun olóró sápò, ṣe bí ẹni gbé case wá wọnú àgídìgbò da ògùn olóró sílẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí, omi ni èmi máa mu. Kódà ẹlẹ́rìndòdò, bóyá láàrin ọdún, occasionally, bóyá mo lè mu díẹ̀ ńbẹ̀. Èmi kì í mu sìgá, èmi kì í mu ọtí.
Èmi kì í fa nǹkan símú. Nǹkan tí èmi mọ̀ ọ́n ṣe jù ni pé kémi ó sọ̀rọ̀, kémi ó dẹ̀ bá àwọn èèyàn ṣeré. Ẹ múra lẹ̀ o. Oògùn olóró yín tẹ̀ ń kó bọ̀ lágídígbò, ẹ wá dálẹ̀. Ara àwọn èèyàn yín tẹ̀ rán wá lánàá, àwọn tí tó ń bọ̀ lọ́nà, à ń retí wọn. Ẹ múra kẹ́ wá ti Àgídìgbò pa.